Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wa jáde náà, wá jáde náà. Sùúrù wá jáde náà, sùúrù. Muhammadu ló mọ̀nà, òun ló yẹ ká tẹ̀lé wa jáde náà, wá jáde náà. Sùúrùrà wá jáde náà, sùúrùrọ̀. Òjíṣẹ́ Allah òun ló yẹ ká tẹ̀lé wa jáde náà, wá jáde náà. Sùúrùrọ̀ wá jáde náà, sòrùrọ̀. Ọkọ Aisha ọmọ ọdún 6 ló yẹ ká tẹ̀lé wa jáde náà, wá jáde náà. Sòrùrọ̀ wá jáde náà, sòrùrọ̀. Aláwo oníwo méjì lórí ló yẹ ká tẹ̀lé wa jáde náà, wá jáde náà. Sùúrùrà wá jáde náà, sùúrùrọ̀. Àlá ọlọ́wọ́ ọ̀tún méjì lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ló yẹ ká tẹ̀lé wa jáde náà, wá jáde náà. Sùúrùrà wá jáde náà, sùúrùrà. Àlá ẹlẹ́kùn 6 feet ló yẹ ká gbà fún wa jáde náà, wá jáde náà. Sùúrùrọ̀ wá jáde náà, sùúrùrọ̀. Àlá ẹlẹ́sẹ̀ pàǹpà oníkàtìkàtì ló yẹ ká tẹ̀lé wa jáde náà, wá jáde náà. Sùúrùrọ̀ wá jáde náà, sùúrùrọ̀. Àwa mùsùlùmí á kú oríire àlìkìyámọ̀ wá jáde náà, wá jáde náà, wá jáde náà. Sùúrùrọ̀ wá jáde náà, sùúrùrọ̀. Àwa mùsùlùmí a gbọ́dọ̀ paná adẹ́bọrẹ́ kí a gbé súnà Muhammadu ga wá jáde náà, wá jáde náà. Sùúrùrà wá jáde náà, sùúrùrọ̀. Ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ kọ̀ọ̀kan bá ti kọjá, a gbọ́dọ̀ pa gbogbo àwọn òṣẹ́bọ, ká pa wọ́n nípa sípayọ wá jáde náà, wá jáde náà. Sùúrùrà wá jáde náà, sùúrùrà. Àwa mùsùlùmí a gbọ́dọ̀ ṣe ọ̀rẹ́ pẹ̀lú aláìnígbàgbọ́ nínú Allah, torí pé ẹ̀ṣẹ̀ ni kí ẹni tó ti mọ̀nà kó máa bá ẹni tó ti mọ̀nà ṣọ̀rẹ́. Wá jáde náà, wá jáde náà, wá jáde náà. Sùúrùrọ̀ wá jáde náà, sùúrùrọ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ mú àwọn òbí tiẹ̀, ọmọ tiẹ̀, ìyá tiẹ̀, ọmọ ìyá tiẹ̀, àwọn ọmọ tóun gangan bí fúnra rẹ̀ ní ọ̀rẹ́ ààyò tí wọ́n bá nígbàgbọ́ nínú Allah o. Wá jáde náà, wá jáde náà. Sùúrùrà wá jáde náà, sùúrùrọ̀. Àwọn àáfàá tẹ́ ń wò yẹn ni wọ́n ń ta ilẹ̀ káàárọ̀ òjíire fáwọn Fúlàní, tí wọ́n ń tà wá fáwọn Lárúbáwá o, láti pa wá nípakúpa, láti gba ilẹ̀ lọ́wọ́ wa, láti sọ wá di ewúrẹ́ jẹléjẹlé, láti sọ wá di àgùntàn jẹmọ̀jẹmọ̀, ó di aláàmù tó ń jẹ káàkiri lẹ́bàá ògiri, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láti wọ àlùjọ́nà aláàní. Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wa jáde náà, wá jáde náà. Sùúrù rọ̀ wá jáde náà, sùúrù rọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ọmọ akínlá wa, a ò gbọ́dọ̀ ṣojo ìwọ̀ṣà. Ikú wa àjọkú, bẹ́ẹ̀ àrùwẹ̀ wa àjọgbà ó. Gbogbo ọ̀nà láti da ìmọ̀ràn wa rú, láti kọ ẹ̀yìn wa síra wa, láti dojú wa bolẹ̀, láti rẹ́yìn wa ní àwọn ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ọ̀tá àlàáfíà, àwọn ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire tó ga jùlọ, ìyẹn àwọn tó fẹ́ pa wá, tí wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa, ìyẹn àwọn ẹlẹ́sìn ìmàle. Ọ̀nà láti dárúkèrúdò sílẹ̀ láàrin wa ni wọ́n ń ṣàn o. Ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká sinmẹ̀dọ̀, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọwọ́ o. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù òun ni wọ́n ń lò, orúkọ Allah òun ni wọ́n ń pariwo kiri, àlùjànnà òun ni wọ́n ń tà káàkiri, ọ̀run àpáàdì, iná jáànámọ̀ náà fi ń dẹ́rù bà àwọn èèyàn wa, láti máa kó wọn sínú ẹ̀sìn ìparun, láti máa kó wọn sí ojú ọ̀nà òfò, ojú ọ̀nà àdánù, ojú ọ̀nà ègbé, ojú ọ̀nà ìpànìyàn, ojú ọ̀nà ẹ̀sìn òkùnkùn tí ń ṣe ẹ̀sìn ìmàlẹ̀ Ìsìláàmù o. Àwọn àfáà ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n wá lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn Fúlàní láti máa fi orúkọ Allah pa wá o, láti máa fi orúkọ Allah dẹ́rù bà wá, láti máa fi iná Allah láti máa fi dẹ́rù bà wá, láti máa fi àlùjánnà gbé wa ní pápá mọ́ra. Wọ́n fẹ́ gbáyé lọ́wọ́ wa, kán wá ta ọ̀run fún wa. Báwo ni ẹni tí ò dọ́run rí ṣe wọn máa polongo ọ̀run fún ẹ? Báwo ni ẹni tí ò wọná aláàrí tó wọn máa pariwo iná jáànámọ̀ kan wà níbì kan? Báwo lẹni tí ò dé àlùjánnà rí ṣe wọn máa pariwo pé àlùjánnà kan wà níbì kan? Àwọn àáfàá yẹn fura sí wọn.
Wọ́n máa pariwo Allah kiri, wọ́n máa pariwo Muhammadu káàkiri, ṣètọ́nù, wọ́n máa kí orúkọ ẹ̀ kiri, ẹ̀pà náà adẹ́bọ̀rẹ́ ẹgbẹ́ súná ànábì ga oní àǹtẹ̀mù tí wọ́n máa ń mú sẹ́nu, wọ́n máa pariwo bísímíláì káàkiri, Allahu Akbar káàkiri, iná àti iná káàkiri, tàbátì àdá alátarodo káàkiri, ìgìláàsì, wọ́n máa pariwo ẹ̀ kiri, kúlẹ̀ àwùsù méjèèjì kò ní wọ́n lẹ́nu wọn, yàtì tọ́ ẹ̀mí múlíkù bákọ́ra ìsáwáka ìsáwówó, gbogbo ẹ̀ ní wọ́n máa pariwo káàkiri, wọ́n máa pariwo ṣe ìsìnkìfàrò kiri lórí irọ́ lásán dé. Wọ́n máa ní kẹ́ máa tọrọ àforíjì lọ́wọ́ Allah o, kẹ́ máa ṣe ìsìnkìfàrò lọ́sọ́dọ̀ Allah o. Jọ, èmi ò rí Allah rí, mi ò mọ Allah rí, mi ò gbàyàwó Allah o, mi ò fẹ́ ọmọ Allah o, mi ò lu Allah ní jìbìtì. Èmi àti Allah àjọ ṣòwò tí mo kó gbogbo profit tí mo da ikọ́ Allah o. Kí ni kí n máa tọrọ àforíjì sí lọ́wọ́ ẹni tí màá tẹ orí arí? Ẹ máa sọ fún wa wípé kí ni Allah ló dá wa sáyé, pé adílé ayé tó a ṣe aláìmoore sí Allah o, adílé ayé tó a kọ̀yìn sí Allah o. Tí bá délé ayé tí mo kọ̀yìn sọ́lọ́run tó dá mi, tí mo ṣe tọ́lọ́run tó dá mi, tó rán mi wáyé wá ṣe, kí ni tiẹ̀? Àwọn àáfàá wọ́n máa béèrè lọ́wọ́ ẹ láti fi lè dẹ́rù bà ẹ́, láti fi lè confuse ẹ. Wọ́n máa béèrè àwọn ìbéèrè kùngbákùngbé lọ́wọ́ ọ̀tẹ̀ wípé kí ni awálé ayé wá ṣe nígbà tí ẹ̀yin sọ pé kò síná, pàtẹ́ ń parọ́ pé kò sálùjọ́ náà o, kí wàá ní Ọlọ́run dá wa sáyé ká wá ṣe kankan? Torí ohun tí Ọlọ́run dé mi sáyé kémi wá ṣe, èmi mọ̀, mo mọ purpose mi wà láyé. Tí ìwọ ò bá mọ ìdí tó fi wáyé, ìṣòro ilé ayé tiẹ̀ nìyẹn. Kò wá ń ṣe pé wàá máa béèrè ìbéèrè tí ó kàn ẹ́ pé kí ni gbogbo wa, kí la wá ṣe láyé, kí ni Ọlọ́run dá wa sáyé fún. Èmi ń tèmi àti ìdílé tèmi, oníkàlùkù wa mọ ìdí tá a fi wà láyé o, a fi mọ ìdí táwọn òbí wa fi bí wa sáyé o. Purpose tèmi lórí ilẹ̀ alààyè, èmi mọ̀ o. Allah ò dá mi síbi kankan, èmi ò mọ Allah rí o. Allah ò dá mi pé kí wá máa sin òun. Ewúrẹ́ ilé òun ni wọ́n ń sìn o, àgùntàn òun ni wọ́n ń sìn o, òbúkọ òun ni wọ́n ń sìn, màálù, adìyẹ, nǹkan kan, pẹ́pẹ́yẹ, tòlótòló, ẹyẹlé, àwọn tí wọ́n ń sìn nìyẹn. Báwo ni Olúwa tó dá mi sáyé? Ẹ sọ pé Olúwa kan dá mi, èmi ò mọ Olúwa tó dá ẹ̀mí. Ìyá tèmi àti bàbá tèmi ni ọlọ́kọ̀ tó wà mí wá sáyé o, Allah kọ́ ló wà mí sáyé o. Bàbá tèmi ó pàdé ìyá tèmi níbi tí ó ti rí ọmọ pupa lẹ̀lẹ̀lẹ̀, ọmọ tó lẹ̀ ní àwọn ìyá tèmi, ọmọ pupa ròǹdòròǹdó ní. Bàbá tèmi adúmáadán ni wọ́n pé a èèyàn dúdú àti èèyàn pupa, chocolate àti vanilla, kí wọ́n jọ wọnú ara wọn, wọ́n produce mi, ọmọ alálùbáríkà, ọmọ olóríire, mùkádàmù alẹ́ mọ́kọ̀ mọ́lé, oníwàásí àgbáyé, bàbá yìí dáadáa, ògbórí Álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kó bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé Kéwú TV, aka olóbi ilé fi ẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀ lógúnlógún, fi ẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀ lọ́pọ̀lọpọ̀, fi dúrọ̀mù ẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀ o, kò láṣọ ń lè fi ọ̀pọ̀lọpọ̀ awọ ara àwọn àfáà búra. Èmi ni product àwọn òbí mi, purpose tèmi tọ́ dẹ̀ fi bí mi, àwọn òbí mi lọ́mọ̀dí táwọn fẹ́ fi bímọ. Wọ́n wá bí èmi tán, èmi náà mo mọ̀dí tí mo fi wá sáyé, èmi náà ti ń bímọ, èmi mọ̀dí tí mo fi ń bí àwọn ọmọ mi. Àwọn ọmọ mi náà táwọn náà bá ti dàgbà lọ́sí tójú bọ́, àwọn náà mọ purpose wọn lé ayé. Èwo wá lábọ̀rọ̀ wá máa béèrè lọ́wọ́ tiwa pé kí ni Allah dá wa sáyé wá ṣe? Àwọn Chinese tó ń wó yẹn, ṣé Allah ló dá wọn? Indians tó ń wó yẹn, ṣé Allah náà ló dá wọn? Europeans kọ́, ṣé Allah ló dá wọn ní? Àwọn ọmọ káàárọ̀ òjíire àmọ́ ń gba Allah o, ilẹ̀ Lárúbáwá ni Allah ti dá wọn. Ọlọ́run Olódùmarè ló dá wa ilẹ̀ káàárọ̀ òjíire. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, àwọn náà fẹ́ gbalẹ̀ wa, àwọn ni wọ́n ń lo Islam láti fi gbalẹ̀ wa. Ó ṣe ẹnu kò ṣe ẹnu, ó dómi kò dómi, ó lá mi lóbó kò lá mi lóbó, ó fá mi lóbó yá kò fá mi lóbó yá, ó gbowó lọ́wọ́ mi kò gbowó lọ́wọ́ mi, ó lù mí ní jìbìtì kò lù mí ní jìbìtì, ó tú àṣírí mi kò tú àṣírí mi. Gbogbo àwọn ọ̀rọ̀ rọ́dọ̀rọ̀dọ̀ wọ̀nyí, ẹ jẹ́ kí a ṣọ́ra wa ń bẹ̀ ọ́, torí pé kí ni ológun náà kan kò gbọ́dọ̀ ṣeré etí omi. Epo ni mo rù oníyanjú má bà tèmi jẹ́ o. Àṣìṣe àwọn ọmọ káàárọ̀ òjíire ni àwọn olórí burúkú ẹlẹ́sìn ìmàle ni wọ́n ń ṣọ́ káàkiri. Ẹni fẹ́ wò ṣẹ́jú àkàn yóò pẹ́ létí omi. Ẹni fẹ́ wò ṣẹ́jú àkàn yóò pẹ́ létí omi. Gbogbo nǹkan bí ìdọ̀tí bí ìdọ̀tí, bí àkóbá bí àkóbá, bí àdábá bí àdábá. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kí a ṣọ́ra wa ń bẹ̀ o. Àbùkù kì í wó lórí burúkú káàkiri. Àwọn ẹlẹ́sìn ìmàle tẹ̀ ń wò yẹn, olórí burúkú ni wọ́n. Ṣe rí pé àbùkù kò wá wọn káàkiri? Àwọn ojúlówó ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire ní àbùkù ló fẹ́ máa wá káàkiri. Olóríire àti olórí burúkú wọn lè jọba ara wọn ṣọ̀rẹ́ o.
Olóríire ni àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà. Àwa lọmọ olóríire. Àwọn mùsùlùmí àárín wa lólórí burúkú o. Tẹ́ bá dẹ̀ lọ wò wọ́n dáadáa, Fúlàní ni wọ́n ti dapọ̀ mọ́ wa ni mo fi máa ń kígbe wípé Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn àgbà bọ̀, wọ́n ní ìdùnnú tẹ́ ń wò yẹn, ìdùnnú òun ni oúnjẹ àgbà o. Ìdùnnú ló ń jẹ́ fún mi wípé kí ni àwọn èèyàn wa, àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n ti ń tají o. Àwọn èèyàn wa, wọ́n ti ń wake up o. Àwọn ìmàle tí wọ́n máa ń ṣe kákáká bẹ́ẹ̀ ni pé àwọn nìkan ni àwọn wà lórí ilẹ̀ alààyè, tí àwọn ẹlẹ́sìn ìmàle tí wọ́n ti ń padà bàjẹ́ díẹ̀díẹ̀ o. Àwọn ìmàle wọn ò lè jẹ́wọ́ wípé mùsùlùmí ni àwọn mọ́ o. Àwọn àáfàá oníláwà ní gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ yẹn, wọ́n ti ń jèrè ìtìjú o. Láwà ní òṣèwé mọ́ káàkiri láàrin ìlú. Àwọn obìnrin mùsùlùmí tí wọ́n ń bojú, tí wọ́n ń bo gbogbo ẹ̀, tí wọ́n ń lo nìkọ́ọ̀bù, wọ́n ti ń ṣí nìkọ́ọ̀bù dànù o. Ojú wọn ti ń là wípé kí ni ẹ̀sìn ìmàle wọ́n fi di àwọn pa sójú kan ní. Àwọn obìnrin tí wọ́n há sọ́wọ́ àwọn àáfàá o, márèjì wọn ti ń dàrú, márèjì wọn ti ní pọ́blẹ́mù o. Ṣé eléyìí tọ́pẹ́ àbí kò tọ́pẹ́? Kò tọ́pẹ́. Àníṣe àwọn àáfàá ẹgbẹ̀rún kan kéwú tọrọ jẹ́ ọlẹ́ àfàjò, àwọn tó jẹ́ pé kìkì aṣọ lásán ni wọ́n bí àlùbọ́sà, òkìkí ẹjọ́ bí àparò. Wọ́n á wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú. Wọ́n máa forúkọ aláwọn mọ́jú jùbílì sáwọ́dì kùránì, wọ́n máa fi lu àwọn èèyàn wa ní jìbìtì káàkiri, lu àwọn obìnrin ní jìbìtì òbò káàkiri, lu àwọn ọkùnrin ní jìbìtì owó káàkiri, lu àwọn kéékèèké ní jìbìtì làákàyè, jìbìtì ọpọlọ káàkiri. Àwọn àáfàá wọn ò máa rówó ilé san mọ́ o, wọn ò rówó ilé ìwé san mọ́ fáwọn ọmọ wọn. Àwọn àáfàá wọn ò rówó ilé ìwòsàn san mọ́ o. Iṣẹ́ tó le òun lọ́lẹ̀ máa ń ṣe kẹ́yìn o. Àwọn àáfàá ni wọ́n wá di ọlọ́kadà, ni wọ́n wá di alábàárù, ni wọ́n wá ń ru tòmátò, ni wọ́n ń ru oríṣiríṣi ní ọjà Mile 12 báyìí o. Ìròyìn tó ń tẹ̀mí lọ́wọ́ níwájúwájú wípé kí ni àwọn àáfàá wọ́n ti di alábàárù ní Mile 12, wọ́n ti di alábàárù ní Èkó Ìdúmọ̀tà. Àwọn àáfàá ni wọ́n wá di ọlọ́kadà káàkiri àwọn ẹsẹ̀ kùkù, ẹsẹ̀ kùkù, àwọn ẹsẹ̀ kùkù àárín ìlú, àwọn ìgbèríko. Ìwọ kan olórí burúkú kan, gbogbo ayé wọn ń tẹpá mọ́ṣẹ́, ọ̀lẹ tiẹ̀ kò tẹpá mọ́ṣẹ́ kankan, kéwù ló tẹpá mọ́ṣẹ́ ní ìgbà tó jíǹjìmíjì ayé, kéwù ló tẹpá mọ́ṣẹ́ o. Tó bá wá kéwù náà tán, wàá máa gapá òfò kan káàkiri àdúgbò wípé kí ni ìwọ ti di onímọ̀ o. Olórí burúkú ọmọ, olórí burúkú ọmọ, ìmọ̀ fowó ló mọ o. Kí ni ìwúlò ìmọ̀ kéwù tó mọ yẹn gan? Béèrè lọ́wọ́ ara ẹ. Gbogbo ẹ̀ náà aláǹgbá òun ló fi ń pa káàkiri ara ògiri àdúgbò aládùúgbò, gbogbo búlọ́ọ̀kù ara lé àwọn alára lé lẹ́tí fi òkò, torí pé ẹ fẹ́ pa aláǹgbá lẹ́tí fi òkò dáwò sí ògiri ara ológiri káàkiri ìlú o. Òkú òun ló ń fi kéwú tó lọ ké fún 20 ọdún, òkú ló fi ń sin káàkiri àdúgbò. Ọ̀kadà lẹ́sẹ̀ tí wọ́n fi ń gùn nísẹ̀yìn, ọ̀kadà lẹ́ fi ń gùn sẹ́yìn. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ìwọ olórí burúkú àáfà tí sàmọ́nì ti lọ́ tínrín fún, tí ìgbà ti yí bìrì mọ́ lọ́wọ́ ẹ̀, nítorí pé kí ni eléyìí tí àwọn ọmọ káàárọ̀ òjíire ta ṣe, ta pé bíríkótó, ta pé bíríkótó, wípé kí ni ẹ̀sìn máa lé ogun ní, wípé kí ni kó wá kúrò lórí ilẹ̀ wa lójijì ló dé báyìí. Ẹ expect pé irú ọjọ́ báyìí léde. Mo wá ń béèrè lọ́wọ́ tiẹ̀, iṣẹ́ ọ̀kadà tó wá ń gùn yìí yẹn wá àfáà ó ṣe nǹkan tó lè ṣe lọ́jọ́ alẹ́ ni? Ìwọ náà kàn imagine at 45 years ó wá di bàbá ọlọ́kadà o. Ọdún mélòó ló fi máa ṣe iṣẹ́ ọ̀kadà yìí títí ẹ fi máa bàjẹ́ o? Bẹ́ẹ̀ ló tún ti ń gbèrò láti fẹ́ ìyàwó kún àwọn ìyàwó tó wà nílé o, torí pé kí ni o fẹ́ paná adébọ̀rẹ́, o fẹ́ gbé súnà Muhammadu ga. Àwọn olórí burúkú obìnrin gbogbo ló ti wá ń fẹ́ yín gan náà. Ìwọ obìnrin orí bíríkìlà ńlẹ̀ o fẹ́, orí babaláwo ńlẹ̀ o fẹ́. O lè rí obìnrin kan tó fẹ́ babaláwo tó jìyà o, nítorí pé kí ni wọ́n bá ṣe ń fi ewúrẹ́ bọ fá, òun náà máa fi òkúkọ bọ èṣù o, òun náà máa fi ajá bọ Ògún. Wọ́n ṣe ń fi ajá bọ Ògún, òun ni wọ́n fi ìjàpá bọ Ògún, òun ló ń fàdíyẹ bọ Ògún. Bí wọ́n ṣe ń kó gúgúrú wá lé babaláwo náà máa kó àádùn wá, ni wọ́n máa kó ẹ̀pà wá, òun ni wọ́n máa kó ẹ̀kọ wá, oríṣiríṣi oúnjẹ ní oúnjẹ ni wọ́n máa kó wá síbẹ̀. Kó lè fẹ́ babaláwo kí àjẹ́, kó lè fẹ́ babaláwo kí àjẹ́. Ìwọ wá wòra ìwọ obìnrin bìnrin tó wá lọ fẹ́ àáfàá o, àáfàá tó wá fẹ́ yìí, wo bí ayé ẹ̀ ṣe dà, wo bá ayé ẹ̀ ṣe dà. Ìwọ arẹwà jẹ́jẹ́ jẹ́jẹ́, o lọ fẹ́ àáfàá, wo bá ayé ẹ̀ ṣe dà. Òkú mélòó ni àáfàá fẹ́ sin tó fi máa rí lẹ́kọ̀ọ́, tó fi máa rọ́kọ̀ rà? Ṣèbí torí ẹ̀ ni wọ́n ṣe ń bá apá alápá lọ́wọ́ àwọn àáfàá o, ẹsẹ̀ lẹ́sẹ̀ lọ́wọ́ àwọn àáfàá, òbó olóbò, òbó àwọn obìnrin.
Ọyàn ọlọ́yàn, ọyàn àwọn obìnrin, ọyàn bàǹbà ló máa bá lọ́wọ́ àwọn àfáà tó ti rẹ́. Wọ́n ti rẹ́ kúrò lára ẹni ẹlẹ́ni. Ìwọ náà wo Abdulrahman Muhammadu Bello, ọmọlé Alékẹ́, Ìlọrin Àfọ̀njá, tó pa Ayétúndé Afsọlá wa ilẹ̀ ọmọdé Falú nípakúpa, tó ta orí síbàdàn, tó kọ ọwọ́ sínú ògógóró wípé òun fẹ́ẹ́ fi ṣe àṣejẹ oṣoolẹ̀ o. Àfáàní, àfáàní, iṣẹ́ tá àfáà ń ṣe. Area of specialization àwọn àfáà nìyẹn. Ẹ̀yin obìnrin tó bá mọ̀ wípé kí ni ìwọ fẹ́ ní ọjọ́ ọ̀la tó sound dáadáa, má fi àfáà o. Láàárín ọdún 10 sí ìgbà tá a wà yìí, kò ní sóhun tó ń jẹ́ àáfàá mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ tiwa. Igbó rere ní gbódígbó làágbóhun sóko ríro. Kódà ká tó rí ọdún 5 sísìnyí, kò ní sí obìnrin kan nílẹ̀ káàárọ̀ òjíire tí ó máa lo ìjáàbù mọ́, débi pé yóò máa lo nìkọ́ọ̀bù. Ojú wa ti ń là, ojú wọn ti ń là. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa olóríire wọ̀nyí. MS bàbá, bàbá wa olóríire ní olówó Èkó, bàbá wa olóríire Àkànbí Ọlọ́ba, àwọn bàbá wa gidi nìyẹn. Bàbá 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 wa dáadáa, bàbá wa gidi, àgbàlagbà ọmọ ọ̀tá, ìyàwó àláǹkọ́, obìnrin takuntakun, big yos, àwọn obìnrin takuntakun, ọmọ káàárọ̀ òjíire ó tọ́, àwọn ọmọ káàárọ̀ òjíire òdodo àárín wa nìyẹn. Ancestor advocate, ọmọ oyin, ọmọ agbọ́n, obìnrin rere takuntakun, ọmọ onílùú Èkìtì nìyẹn. Àyàmádélékè ńkọ́, òkú iṣẹ́ takuntakun, ọ̀rẹ́ mi pàtàkì, ọ̀rẹ́ mi dáadáa, ọmọ káàárọ̀ òjíire gidi tó ń sáré pé kí ilẹ̀ bàbá tiwa kó má di ilẹ̀ onílẹ̀ o. Àwọn Fúlàní àtàwọn ẹlẹ́sìn ìmàlẹ̀ ajílẹ̀gbà òun nígbàlẹ̀ bàbá tiwa. Àyàmádélékè, òkú iṣẹ́ takuntakun gbogbo gbà o. Àǹtí Làtífá ń kọ́, òun náà gbẹ́yìn, obìnrin takuntakun, ẹ kú iṣẹ́ ilẹ̀ bàbá wa. Posterity will judge you all dáadáa. Ẹ kú iṣẹ́ takuntakun, inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ẹ pẹ́pẹ́pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ o, ẹ fọwọ́ pa rú, ẹ fèrè gidi bí o. Ìgbà ilé yín á máa lékún sí, àwọn ilé yín á máa lékún ní. Gbogbo ohun tó ń bà yín nú jẹ́ á di ohun ìdùnnú fún yín o. Gbogbo ìdùnnú yín kò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ọpẹ́ mi pàtàkì pàtàkì lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó jẹ́ wípé kí ni iṣẹ́ tiwọn, àfi kí wọ́n máa report live MS bàbá ni. Ọwọ́ tó fi ń report live yẹn, ọwọ́ yẹn wọ́n máa fi gbọ́mọ sí ni. Àwọn èèyàn ńlá kàkà láti gba àwọn ìran tí wọ́n sílẹ̀ lóko ẹrú. Ìwọ ọmọ ẹrú Saudi, ìwọ ẹlẹ́sìn ìmàlẹ́ olórí burúkú yìí, nǹkan tí wọ́n lè ṣe ni pé kó máa report live o. Ìjọ tí wọ́n bá ń pín ikú nínú ilé, o máa wà nílé ni. Ìjọ tí wọ́n bá ń pín ikú láàrin títì, ó máa wà lọ́nà ni. Ìjọ tí wọ́n bá ń pín ikú lóko, ó máa wà lóko ni. Ìjọ tí wọ́n bá ń pín ikú níbi iṣẹ́, ó máa wà níbi iṣẹ́ ni. Gbogbo ibi tí wọ́n bá ti ń pín ikú, àtiwọ́ àtàrọmọdọ́mọ tiẹ̀, wọ́n máa bọ́lé kú lọ́wọ́ nítorí pé kí ni, àwọn ẹni ẹlẹ́ni wọ́n ń sáré bí ilẹ̀ tiwọn, ilẹ̀ bàbá tiwa, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ ẹrúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, bó ṣe ní bọ́ sọ́wọ́ àwọn tó fẹ́ pa wá run ìyá àwọn Fúlàní o. Bẹ́ẹ̀ ni wọ́n ń sáré pé tó bá ti wà ń live báyìí, kí wọ́n máa report ní, kó máa report page, kí wọ́n lè bring live yẹn down ni, kó má lè exist mọ́. Sórí gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń ṣe wọ̀nyí, ìṣẹ́ ní ń pẹ̀yìn gúnugún, ìyá ní ń pẹ̀yìn àparò. Ìyá ń jẹṣan ló mọ̀ ọjọ́ àlùbàbà ìlàlù tó lọ adé abẹ́ni tí ò ní ìwé tó lọ ń jayé ń bẹ̀rẹ̀ àbàrin náà máa bà á lọ́gọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó méwúrẹ́ ti fi ń gùn ìyá ẹ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn ó ti dé bá àwọn àti mọ̀lẹ́bí tiẹ̀. Bí ìwọ bójọ́kùnrin ni ẹ́, ọmọ ẹ obìnrin wàá máa kì í mọ́lẹ̀, wàá máa dùn, wàá máa fún lóyún ní láà máa bímọ fún ẹ. Ọmọ obìnrin á máa ṣàbíyamọ fún ẹ ni. Ìyàwó tiẹ̀, ọmọ ẹ ọkùnrin yóò máa kì ìyàwó ẹ mọ́lẹ̀, yóò máa dóyàwó ẹ tó jẹ́ ìyá tiẹ̀, yóò máa fún ìyá ẹ lóyún, ìyá ẹ ò máa bímọ fún ni. Àwọn àjálù burúkú tí ó máa jálù ẹ nídìílé tiẹ̀ lélẹ̀, torí pé kí ni, tó bá rìnrìn àwàṣà àfikún lọ́lọ́ ẹ̀, kí ló ń report live MS? Kí ló ṣe fún ẹ? Kí ni ṣé n tí wọ́n ń ṣe yẹn inú wa ń bí ẹ? Wọ́n fẹ́ máa balẹ̀ tiwa jẹ́, wọ́n fẹ́ máa gbé súnà Muhammadu Gansa tí o tá a mọ̀ wọ́n rí nílẹ̀ Kùrẹ́ṣì, wọ́n fẹ́ báyé ilẹ̀ tiwa jẹ́, ká lè dàbí Somalia, ká dàbí Afghanistan, Palestine, kankan Syria, kí ọ̀rọ̀ wa kó má lè yíra wa. Oníwà ẹlẹ́dàá wa kò ní gbà. Àníṣe ìwọ ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó gbé bíríkótó, tó gbé bíríkótó, tó jẹ́ pé ọwọ́ tiẹ̀ ọlọ́fẹ́ report live MS bàbá pé kí ni o fẹ́ gbèjà aláwọ̀ kí àwọn Fúlàní kọ́ lè gba fi Islam kó wa lẹ́rú dáadáa. Bí ìdọ̀dọ̀yọ̀, bí ìdọ̀dọ̀yọ̀ ní àwọn ọmọ tó máa bí o, bí ìdìgbòlugi, bí ìdìgbòlugi làwọn èso tó máa jáde lára tiẹ̀. Gbogbo aburú ayé pátápátá, inú ilé tiẹ̀ náà máa fi ṣe ibùgbé o, torí pé kí ni, òyà olórí burúkú lẹ́dà, òyà olórí burúkú lẹ́dà. Kí ni live MS bàbá, kí ló ṣe fún ẹ gan? Ìwọ kí ìwọ tó bá sọ wípé ìwọ máa report live MS bàbá tiwa ní, bó bá ṣe ń gbé sókè, ìwọ fẹ́ máa gbé wálẹ̀ ní òní jèrè ara ẹ.
Ò ní jèrè àwọn ọmọ ẹ, kódà àwọn tó bí ẹ kò ní jèrè ẹ, àwọn tó bí ẹ kò ní jèrè ara wọn. Bí ọ̀ràn bí ọ̀ràn ọmọ máa wọlé tọ̀ ẹ́ ni, bí ẹjọ́ bí ẹjọ́ yóò máa wọlé tọ̀ ẹ́ ni, bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ yóò máa wọlé tọ̀ ẹ́ ni, bí òfo bí òfo yóò máa wọlé tọ̀ ẹ́ ni, bí àrìnfẹsẹ̀sì bí àrìnfẹsẹ̀sì, bí àkóbá bí àkóbá, bí àdábá bí àdábá yóò máa bá kó máa ṣe kòǹgẹ́ àtiwọ́ àti mọ̀lẹ́bí ẹni. Múra sí i kó máa report live fs bàbá lọ. Ṣùgbọ́n gbogbo èpè tí mo ṣe yìí, ó di dandan kó ṣe lórí àtàrọmọdọ́mọ, ó di dandan ni tó ń tolúwo fún ìkejì gbọ̀nà. Ọ̀rọ̀ tí òkè bá balẹ̀ sọ onílẹ̀ gbọ́ òbí iwájú bá gẹran tòkè àgbà. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan lárúgbó bá ti sọ sílẹ̀ àdègùn gbogbo ẹ títí kàṣà iṣẹ́ ìmọ̀ wílé ní àrọ̀ àrọ̀ mọ́. Ìyẹn ọmọ káàárọ̀ òjíire, ìyẹn onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ kó máa jẹ́ ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ o. Ojú àánú ti fọ́, tìkà ló kú o. Ẹ máa dájú àwọn ẹlẹ́sìn ìmàle, ẹ máa dájú àwọn mùsùlùmí pa. Ẹ má ṣàánú wọn, ẹ má ṣàánú wọn, ẹ má ṣàánú wọn. Tó bá rí opportunity láti báyé mùsùlùmí kan jẹ́, bá tiẹ̀ jẹ́ dànù o. Ìrònú mùsùlùmí sí ẹ kò dá. Ìwọ ló ń wo bí èèyàn tó ń wo pé ó ṣe dáadáa sí ẹ, irọ́ ni, ẹ̀tàn lásán ni. Torí pé kí ni? Ẹni yára lògùn ń gbé o. Tójú bá pa fírí, tó bá rí opportunity láti bá ti mùsùlùmí kan jẹ́, bá tiẹ̀ jẹ́, kó bàjẹ́ kanlẹ̀, kó sáré tẹsẹ̀ mọ́rin ẹ̀. Wọ́n ní pé òṣè burúkú tẹsẹ̀ mọ́rin ẹ̀, burúkú ni àmọ́ a gbọ́dọ̀ ṣe fún wọn. Tó bá ti bá tiẹ̀ jẹ́, kó tẹsẹ̀ mọ́rin ẹ̀ o. Ẹgbẹ́ góòlù wà lọ́wọ́ ẹ̀, kó kíbọ̀ wèrè níkùn, àbí kó kíbọ̀ lójú, àbí kó kíbọ̀ lẹ́nu ẹ̀, kó tẹsẹ̀ mọ́rin. Bóyá mùsùlùmí bá ń kú lọ báyìí, má ṣàánú ẹ o. Àánú orí ahọ́n lásán ni kò máa ṣe fún, ọ̀rẹ́ ojú lásán ni kò máa bá àwọn mùsùlùmí ṣe. Má kọjá ààlà ẹ pẹ̀lú wọn, má kọjá ààlà ẹ pẹ̀lú wọn, látara pé a ti mọ nǹkan tó wà nínú ìwé wọn tó jẹ́ Kùránì àtàdísì o. Ohun tí wọ́n ń kó àwọn èèyàn wọn síra wọn sí wa leléyìí ẹ, àwa náà gbọ́dọ̀ kó àwọn èèyàn wa sí wa sí ìgbésí wọn ká lè ṣẹ́gun wọn, torí pé kí ni? Àwa mọ ohun tó wà nínú ìwé yẹn. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, ó lè dàbẹ́ ni pé èèyàn burúkú ni Bùkádà mo kí iṣẹ́ èèyàn burúkú. Tó bá fẹ́ pè mí lórí èèyàn burúkú pé kí ilẹ̀ bàbá mi má bọ́ sọ́wọ́ ọ̀tá, èmi léèyàn burúkú, ìṣòro ayé tiẹ̀ ni. Àwa mọ ohun tó wà nínú ìwé wọn, Kùránì àti àdìsí ẹ̀ ń lé ohun tó ń sọ fún wọn lélẹ́yìí, làwa náà wá ń sọ fún ẹ̀yin náà kó máa jẹ́ ojú fún ojú. Tí èyí bá ti rí àṣírí tó wà nínú ìwé yẹn, ó ti tán, ẹ ti ṣẹ́gun wọn, torí pé ẹ̀yin gangan lẹ́ni ilẹ̀ nítorí fẹ́ fi wá gbà lẹ́yìn, ẹ ti rí àṣírí ẹ̀ ló bá tán. Ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin àwọn fẹ́ gbalẹ̀ wa. Ìwọ bá ta sọ lè ní Ọlọ́run níṣẹ́ lásán máa wọlé máa sọ ẹ̀yẹ máa gbọ́ o. Subhana rabbika.